Ẹ̀ ń gbọ́ development tó ń lọ ní Ìbàdàn. Àwọn èèyàn ń gbọ́ yín bí ṣe ń bá yín sọ̀rọ̀, because mo ti jáde as a breaking news táwọn èèyàn ń gbọ́ yín. Mo wà live by n tí ẹ bá mọ̀ ní kẹ́ sọ fún wa. A dẹ̀ ń record ẹ̀ torí pé eléyìí la máa gbé sí press. Mo dẹ̀ mọ̀ pé ṣe máa address gbogbo wa dáadáa, but èmi láti pè yín gẹ́gẹ́ bí position mi sí yín ọmọ Yorùbá, position mi sí yín gẹ́gẹ́ bí ọmọ yín, position tèmi sí Olóyè Ìgbòho gẹ́gẹ́ bí agbẹnusọ tí mo dẹ̀ ti bá sọ̀rọ̀. Èní ni on the 13th, ọjọ́ kẹrin oṣù kẹrin 2024, aago 12 ló lù ní bíbáyìí. Bàbá wa Professor Adébánjí Akíntóyè ló ń bá wa sọ̀rọ̀ láti ìlú Benin Republic. Bàbá, mo fà á lé yín lọ́wọ́. Ìǹtẹ̀ bá fi bá wa sọ, mo mọ̀ pé wọ́n ti fún yín ní update, ẹ wà up to date. Ẹ wá fún wa ní nǹkan tẹ́ fi bá wa sọ kó tó di pa máa fi ń sílẹ̀.
Ok, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti pè mí láyé nísìnyìí pé àwọn ọmọ Onítìrí wọ́n lọ kóra wọn lọ sí secretariat Ìbàdàn, wọ́n ní wọ́n mú Adélé wá kó wá dípò ìjọba Yorùbá land, gbogbo ìjọba Yorùbá land. Èmi rò pé kinní kan rọrùn pẹ̀lú ọmọbìnrin tá ń pè lónítìrí yẹn, ṣùgbọ́n tó bá tiẹ̀ dẹ̀ ní nǹkan tó rọrùn pẹ̀lú ẹ̀, àwọn tó wá ń tẹ̀lé, ṣé àwọn náà nǹkan tó rọrùn pẹ̀lú àwọn ni? These are our own brothers and sisters. Kò yẹ ká lè assume pé ó ní kinní kan tó rọrùn pẹ̀lú wọn. However, nǹkan tí mo wá rò ní wípé náà kò sí nǹkan tó rọrùn pẹ̀lú wọn. Àwọn kan wà tó ń tì wọ́n pé kán lọ ṣe nǹkan tó ń ṣe yìí náà láti make sure pé wọ́n máa da Yorùbá self determination struggle rú. Mo dẹ̀ believe pé àwọn kan lára wa tá ń ṣọ̀rẹ́ àwọn Fúlàní, táwọn Fúlàní ń kówó fún wípé kán lọ da Yorùbá nation rẹ́, àwọn tó da Yorùbá World Congress rú níjọ́sí by attracting some people to themselves and creating the impression wípé àwọn làwọn ní Yorùbá World Congress, pé kì í ṣe àwa tá a dá sílẹ̀. Àwọn tí ó make statement lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà tá a ní a fẹ́ ṣe Ọ̀rànmíyàn 10 fund, tá ń sọ pé olè ni wọ́n fẹ́ kówó jẹ ní wọ́n sọ, àwọn tí ò ṣáà fẹ́ kí Yorùbá kárójú káráyè ní Nàìjíríà, ká máa ṣerú Fúlàní lọ láéláé. Àwọn tó ti ń ṣerú Fúlàní láti gba Abacha, láti gba Babangida àti Abacha, ara wọn ní àwọn tí tó kó àwọn Onítìrí jọ tán wọ́n ń lò wọ́n báyìí. Àwọn èèyàn wa, mo fẹ́ sọ fún wọn, ẹni tẹ́ ń tẹ̀lé Onítìrí, ẹ padà. Ẹ má jẹ́ kí ọmọbìnrin yẹn, owó tó ń gbà, ẹ rí gbà, owó tó ń gbà lọ́wọ́ àwọn Fúlàní táwọn ẹ ò lè rí láyé láyé. Òun fúnra rẹ̀ máa di olówó, fẹ́ di olówó bí tiwa bí Abíọ́lá ọkọ ẹ̀ ní. Ẹ padà lẹ́yìn ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún Yorùbá ju pé ó fẹ́ da struggle Yorùbá rú. Ó fẹ́ make sure pé Yorùbá ò kúrò Nàìjíríà. Wọ́n fẹ́ make sure pé Yorùbá á máa ṣerú àwọn Fúlàní láéláé, pé kò sí nǹkan táwọn Fúlàní ń ṣe against Yorùbá. Àwọn bá máa pa Yorùbá ọba, ká máa pa wọn, school tó lọ sí school kan máa ṣe, àní láyà láti sọ pé a máa kúrò Nàìjíríà. Nǹkan tó wà ń bẹ̀ nídìí ọ̀rọ̀ nìyẹn. Kò sí nǹkan tó ń ṣe, òrọ́ náà ń pa o. They are not struggling at all for Yorùbá nation. They are struggling against the Yorùbá nation. Mo sọ fún gbogbo yín o, ẹ kúrò lẹ́yìn ẹ, ẹ padà, ẹ padà, ẹ lajú yín. Ọlọ́run á ti ràn yín lọ́wọ́. Ọlọ́run á là yín lójú o. Oòduà á là yín lójú o. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni. Just for the English purpose, in another 20 minutes, are you under the leader as a ṣé ẹ mọ̀ nípa ìgbésẹ̀ tó lọ ní Ìbàdàn lénìí gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́ láti ìlú Ìbàdàn? Èní ní 13th of April 2024. A ṣẹ̀ bá bàbá Akíntóyè sọ̀rọ̀ tán. Mo fẹ́ kí a gbọ́ látẹnu tiyín náà, kí ọmọ Yorùbá lágbàáyé àti international community kó lè gbọ́ látẹnu yín. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi Olóyè Ìgbòho.
Ṣé gan, mo dúpẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Wẹ́ èmi, orúkọ tèmi ní Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ Sunday Igboho. Mi ò mọ nǹkan kan pa ẹ̀, mi ò mọ nǹkan kan, mi ò mọ nǹkan kan pa ẹ̀, mi ò dẹ̀ mọ àwọn tó ṣe gan, mi ò mọ nǹkan kan pa ẹ̀. So tèmi bá fẹ́ ṣe nǹkan, tá a bá fẹ́ ṣe anything, àìdá a fẹ́ ṣe rally ni o, a fẹ́ jáde fún struggle Yorùbá nation ni o, ẹ rí i pé àwa máa ń sọ síta. Màá ti sọ, gbogbo yín náà ti sọ, gbogbo àwọn media wa máa sọ, àwọn bàbá wa bá jẹ́ Akíntóyè á sọ, àdéjọ fọwọ́sowọ́pọ̀, gbogbo wa lájọ máa ń ṣe. So anything tí wọ́n bá ń ṣe tán lọ ń dà sí, bóyá wọ́n lọ attack gọ́ọ̀mẹ̀ntì ni o, attack barrack sọ́jà ni o, attack barrack ọlọ́pàá, mi ò mọ kankan pa ẹ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni bàbá wa, kò ní rí bẹ́ẹ̀ lọ. Thank you so much. Olóyè Ìgbòho lẹ́tún gbọ́ lẹ́nu ẹ̀ yẹn lénìí 13th April 2024 ní aago 12:30. Ó náà wọn ò mọ̀ kankan nípa ìgbésẹ̀ tí Dúpẹ́ Onítìrí lọ gbé. Mo bẹ̀ gbogbo ẹ̀yin oníròyìn tẹ́ ń bẹ nínú Nàìjíríà, tẹ́ bá ti ń dárúkọ àwọn tó lọ attack ní ìlú Ìbàdàn, ẹ máa fi Dúpẹ́ Onítìrí, ìyẹn ìyàwó late MKO Abiola, tí àwọn tó ń bá ṣiṣẹ́ tó ń bẹ ní Amẹ́ríkà, ní Turkey, àwọn ni wọ́n kó àwọn ọmọ jáde bí wọ́n ti ṣe kó wọn jáde níjọ́sí. Ní atara fídíò tí a fi ń play yìí, òun lẹ̀ ń gbọ́ ní bíbá. Ẹ jẹ́ a gbọ́ méjèèjì. Fídíò kan nìyẹn, ìkejì tún leléyìí. Àwọn wo ló ṣiṣẹ́ yìí? Àwọn tó ń bá Dúpẹ́ Onítìrí ṣiṣẹ́, àwọn ni wọ́n fẹ́ kó ìrìn àjò yìí sí àkóbá àdábá. Àwọn ni wọ́n fẹ́ sọ ìrìn àjò yìí di n tí a ló ọkàn sí, tí a ní anything to ṣe pẹ̀lú ẹ̀. Olóyè Ìgbòho lẹ́gbọ́n wọ̀nyẹn ní orí ètò yìí live. Ètò yìí a máa mú wá sí ìmúṣẹ, ó máa wá sísàlẹ̀ láìpẹ́ láì.